Àlùbáríkà awòràwọ̀ àgbáyé mà ti sọ àsọtẹ́lẹ̀ ńlá lórí ìdìbò ààrẹ tó ń bọ̀ ní ọdún tó ń bọ̀. Ṣé ti mọ̀ wípé àjọ tí ń rí sí ètò ìdìbò wọ́n ti fi léde wípé tó bá di ọdún tó ń bọ̀ ní February 20, òun ló máa dìbò ààrẹ. Ṣùgbọ́n àsọtẹ́lẹ̀ ńlá ti wáyé látẹnu Bàbá Àlùbáríkà báyìí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé Bàbá Àlùbáríkà ló ń sọ àsọtẹ́lẹ̀ tí ó la àgbáyé já nígbà ìdìbò tó kọjá. Wọ́n tún ti sọ míì ńlẹ̀ báyìí o. Ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan, ẹ wá gbọ́ àsọtẹ́lẹ̀ ńlá. Ta ló máa wọlé fún ìdìbò ààrẹ? Ṣé ààrẹ tó wà ńbẹ̀ yìí, ìyẹn Tinubu, ṣó ń padà bọ̀ wá ṣẹlẹ́ẹ̀kejì àbí ṣẹ̀kan kó dáwọ́ dúró ni? Ẹ jókòó kẹ́ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ẹni tó máa wọlé lórí ipò ààrẹ fún ọdún tó ń bọ̀.
Kúlẹ̀ là ń káralé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà yín lólùfẹ́ wa. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bójú ọjọ́ ti rí, ẹ ṣe dáadáa. Òun ni a bá yín. Ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò Àṣírí Ayé. Wọlé Oge Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Awẹ́bí dànù ní ìlú Ìgbẹ́jú. Lẹ́ẹ̀ni kí la fẹ́ gbé wá fún yín olólùfẹ́ wa, ẹ máa wá nǹkan fìdílé. Ẹ fìdílé nǹkan torí pé Bàbá Àlùbáríkà ti wà ní ìkàlẹ̀ ẹ̀ láti yànnàná ohun tí a bá gbé wá sí wájú wọn. Bàbá o, ẹ kú dédé àsìkò yìí sá.
Èyí.
Àkúpalẹ̀ mọ́ àwẹ̀.
Àṣírí wa bò ó.
Àmín.
Ara àánú gbà ó.
Ara ọmọ.
Ara àánú lò ó.
Àmín Ọlọ́run.
Àní rí dààmú.
Àmín.
Ẹ kú múra àwẹ̀.
Àwa nù.
Ọlọ́run jọ̀ọ́ bá wa láyé.
Àmín Ọlọ́run.
Tọdún tó ń bọ̀ ní bá wa lálẹ́ kìá mọ́.
Àmín.
Àgbàtán lágbélé yìí.
Àmín, àmín, àmín. Bàbá lè ní lórí ètò, ohun tí a fẹ́ bèèrè náà ni wípé lórí àsọtẹ́lẹ̀ la fẹ́ lọ. Àsọtẹ́lẹ̀ ààrẹ wa, ìyẹn Fọlọ́runṣọ́ tiyín, ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣé mo wípé ẹ jẹ́ kó yé wa tí èyí táwa tiẹ̀ witness, ṣùgbọ́n kó tó di pé iye àwọn kan ṣojú wa, ẹ ní nígbà tẹ́ kéré tí ẹ sì jẹ́ ọmọlé kéwú, tó jẹ́ pé àwọn bàbá yín ni wọ́n máa wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn ní ìgbà yẹn láyé Ṣàgàrí nǹkan kan, ẹni ẹ sọ nígbà yẹn wọ́n ní kẹ́ dákẹ́, ọmọ kékeré ni yín, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ẹni tẹ́lẹ̀ rí yẹn òun ló padà gbégbó orókè. Nígbà tá wá wá sí ìyẹn Ṣàgàrí, nígbà tá wá wá sí ayé Goodluck, Yar'Adua, Buhari, nígbà tẹ́ ní Buhari máa wọlé ìbò pé Yar'Adua ló kọ́kọ́ máa kí, ẹ ní Goodluck ló kọ́kọ́ máa kí. Orí bẹ́ẹ̀. Nígbà tí Yar'Adua, ẹni Yar'Adua ló máa wọlé ṣùgbọ́n kò ní pẹ́, tó bá dẹ̀ wọlé gbogbo àwọn nǹkan máa dẹ̀rọ̀, ó máa wálẹ̀. Nígbà tó di ayé ti Tinubu tí gbogbo ẹ̀ tiẹ̀ wá lé, tó dayé èmi ló kàn ẹgbẹ́ wá táwọn kò ní wọlé, gbogbo àwọn kan gbogbo ẹ̀ lọ pàràpàràpàràpàrà tá a fi kọrin dẹ́mọ́ mo wà bó rínú mi, owó mi bó rínú mi. Nígbà yẹn tí gbogbo ẹ̀ tiẹ̀ lọ gbigbigbigbi, ẹ̀ sọ pé Tinubu ni ẹ rí níbẹ̀ wípé ṣùgbọ́n o, ọ̀tẹ̀ máa wà, kó múra gidigidigidi, ṣùgbọ́n òun lẹ rí pé ó máa wọlé. Ní ọ̀tẹ̀ yìí nsìn, àwọn tó mójútó àti dìbò wọ́n ti fi sí orí ẹ̀rọ ayélujára àti àwọn ẹ̀rọ alágbèéká àti gbogbo ẹ̀ pé on the February 20 ọdún tó ń bọ̀ wọ́n máa dìbò àwọn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa yan ààrẹ. Nísìnyí Tinubu tún sọ pé òun fẹ́ padà wá lẹ́lẹ́kejì, pé ọdún 8 ni òun fẹ́ lò. Àwọn kọ̀ọ̀kan náà tún ti dìde, ó ti lọ irú Àtíkù, òun náà ní òun máa gbé àpótí ìbò. Òbí Ṣìkòlóbí, Òbí òní lòun náà máa gbé àpótí ìbò. Ó ṣáà lọ rẹ́rẹ́rẹ́rẹ́ tó ní kálukú náà sọ pé òun máa gbé àpótí ìbò. Tinubu ń sìn báyìí ń sìn, ó tiẹ̀ wá wà lẹ́kọ̀ọ́ báyìí báyìí báyìí, àmọ́ bóyá campaign náà wọ́n tún ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣùgbọ́n ṣé ọdún tó ń bọ̀ yìí ṣé Tinubu tún máa wọlé tó máa jọ́dún 8 àbí kó lọ momi sí 4 tó máa ṣe?
Ṣé yèyé oge, ìgbà tí ìbò yẹn kù jọ́ mélòó ni mo sọ ànọ́ọ̀sì ìbò yẹn ń gbà yẹn?
Bóyá oṣù, bí oṣù kan àbí oṣù 2, torí ṣe mọ̀ pé à ń sun.
À ń sun, ó kù, ó dàbí pé ó kù oṣù kan ó dín díẹ̀ la sọ̀rọ̀. Ó dáa, ó kù tó gbà wò báyìí.
Ó sì kù bí ọdún kan o, torí wọ́n ní February 20 tó bá padà yẹ o.
Wọ́n ní February 20.
Ẹ má ti ṣe rí ọ̀rọ̀ yẹn, kò yẹn ò tí ì tó sọ nígbà tó jẹ́ pé ó sì kù ọdún kan sísìn, nígbà tó dẹ̀ jẹ́ pé ó kù oṣù kan, ó kù oṣù kan àbọ̀, ó wá yá jù ló kù oṣù 2, òun ni mo máa ń sọ. Ṣùgbọ́n lórí ti àkọ́kọ́, lórí ẹ̀kejì, gbogbo àwọn wòlíì jọ́sí tí wọ́n sọ pé kò lè wọlé, wọn ò ní gbéjọba fún un, a sọ pé wọn ò rí i, àwọn náà rí o. Àrá sán o, atẹ́gùn fẹ́ o, ìjì jà ni o. Ọlọ́run ni òjò gbé wa lọ, Ọlọ́run ni òjò gbé wa lọ o. Torí àwọn èèyàn tí wọ́n fẹ́ já ìjọba yẹn gbà, wọ́n pọ̀ láyé pé kò ní ṣeé ṣe, ṣùgbọ́n ìlérí Ọlọ́run ló ṣẹ lórí ọ̀rọ̀ ọ̀hún. So gẹ́tì ọ̀rọ̀ mi bá nísìn. Ṣùgbọ́n lákòókò yìí, tó bá ti tó àkókò gbà tí bò súnmọ́, tó bá jẹ́ pé òun ní ó wọbẹ̀, á sọ. Tí èè bá ṣe pé òun ní ó tún wọbẹ̀, á sọ. Àwa kọ́ la ṣe é. Ntọ́ àpẹẹrẹ tọ́lọ́run bá fi hàn wá ńlá wá ó rí. Ọlọ́run yìí sì jẹ́ kó yẹ, torí pé àṣẹ tọlọ́run ni, Ọlọ́run ló láṣẹ ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ mi yé yín báwọn. Ṣùgbọ́n tó wá wà ń bẹ̀, ó ní pé lákòókò yìí Nàìjíríà gan ò ṣẹ́tù. Ó yẹ káwọn olórí wa gan ká mọ tá a múra ìbò fún. À ń jínigbé lénìí, à ń jínigbé lọ́la, ẹgbìnrin ọ̀tẹ̀ ni wọ́n fi ń ṣe. Bá a ṣe ń pa kan nìkan ń rú. Àwọn kinní yìí dépò pé kí wọ́n káwọ́ kúrò, bọ́n ṣe ń lé wọn bì kan ni wọ́n ń bọ́ bì kan. Ẹni ọkàn ló mọ̀ o, ẹni ọkàn lọ́mọ, ẹni ọba bọ́ sọ́wọ́ lọ́wọ́, yọ mọ̀ pójú àwọn èèyàn ń rí nǹkan bẹ́ẹ̀ o. Ọlọ́run dákun, Ọlọ́run dákun, má fara ni wá o. Ọlọ́run má fìyà jẹ wá o. Ọlọ́run má jà bọ́ sọ́wọ́ lọ́wọ́ o. Tó wà ń bẹ̀ ni pé kíjọba, bó bá jẹ́ pé léyìí náà ni Ọlọ́run, tó bá jẹ́ pé yóò da, Ọlọ́run jọ̀ọ́ máa wà ń bẹ̀ sí. Tó bá jẹ́ pé bá mi ni ó rìn, Ọlọ́run bá wa ṣe náà ni. Ṣùgbọ́n tèmi rí ń bẹ̀ ni pé ọ̀rọ̀ ààbò ni kí wọ́n bá wa ṣe kọ́dún kan tó kù yìí ó ṣe tó pé káàbò kó fẹsẹ̀ múlẹ̀. Èyí oge ààbò fẹsẹ̀ múlẹ̀ tó, ẹni tó ń sùn nù ilé kò gbádùn oorun, ẹni tó sùn nù ilé kò gbádùn oorun, ẹni tó wà tí ó fẹ́ lọ, ọmọ tó fẹ́ lọ skul lọ́nà ilẹ̀ Haúsá, lọ́nà Òró, lọ́nà gbá, gbogbo wọn ò gbádùn mọ́, àtọba àtìjòyè a sì la lólórí. Kí wọ́n jọ, kí wọ́n múra sétò ààbò, kí wọ́n jẹ́ kétò ààbò yẹn kó fẹsẹ̀ ranlẹ̀ dáadáa. Tí ààbò bá fẹsẹ̀ ranlẹ̀, à á lè mọ bí à ń lọ. Ṣùgbọ́n ààbò yẹn ò tó, ààbò yìí ò tó, àwọn àgbẹ̀ ò róko lọ. Àwọn àgbẹ̀ tí wọ́n bá tún lóko, ọkàn wọn ò balẹ̀ lóko. Báwo la ṣe wá fẹ́ ṣe é? Ṣé bá ṣe máa ṣe lọ náà nu? Adé ń pariwo, à ń fẹ́ gbẹ́ kan, à ń fẹ́ kinní kan, kò sẹ́ni tá a fẹ́. Bá a ṣe ṣe pa wà láàdé bẹ́ẹ̀, agbódì nítorí tí bàbá wa yìí, ààrẹ wa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, níbi ó kù sí yìí, Ọlọ́run jò kù sí ti dáadáa o. Wọ́n bá wa wọ́ ètò ààbò. Ńgbà tí Yar'Adua, a ní Yar'Adua, Ọlọ́run fi hàn wá pé yóò ṣèjọba yẹn, yóò dẹ̀ dá. Ńgbà kọ́kọ́ ṣe gbogbo àwọn ilẹ̀ Ìgbò, ó pe gbogbo àwọn ọ̀dọ́ yẹn jọ, ó ní kí wọ́n máa fún wọn lówó lọ́sọ̀ọ̀sẹ̀. Níbi tí wọ́n bepo wọn jẹ́, gbogbo wọn ara wọn balẹ̀ pẹ̀sẹ̀. Kí ni oní mo wí?
Ara wọn balẹ̀.
Ṣebí àìsówó lèèyàn ń jàjà àjàkúta kátá, à ń jí ní gbé yìí náà, owó ni wọ́n ń béèrè. Kí ni oní mo wí?
Owó ló ń béèrè.
Àwọn à ń jí ní gbé nínú igbó yìí náà, owó ni wọ́n ń béèrè. Ààbò yẹn, kí wọ́n jẹ́ káàbò yẹn ó fẹsẹ̀ rinlẹ̀, kóúnjẹ ọ̀pọ̀ ń lù ú. Yar'Adua wọlé lóòótọ́, àwọn tó ilẹ̀ Ìgbò ó ṣe tiwọn fún wọn, ó já owó epo wálẹ̀, gbogbo ẹ̀ ń ṣe. Ṣùgbọ́n tá a rí gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ Ọlọ́run pé kò lè parí ìjọba wọn. Ok, a rí Buhari, a rí pé a rí Jonathan pé yóò kọ́kọ́ kí. Buhari sì wọlé lóòótọ́, Jonathan kọ́kọ́ kí. Ṣùgbọ́n n tá a rí ń bẹ̀ náà ni pé ìdẹ́rùbà wà nínú ìjọba yẹn. Nínú ìjọba yẹn kọ́ ni kòró ni. Ìdẹ́rùbà náà, gbogbo àgbáyé la rí pé ìdẹ́rùbà yẹn wà. A rí ìdẹ́rùbà náà, a rí pé wọn ò ní jẹ́ tí wọn ò bá múra dáadáa, òun náà ò ní ṣèjọba yẹn pẹ̀lú àlàáfíà, pẹ̀lú àìsàn ni ó fi ṣe orí bẹ́ẹ̀ náà. Tó Ọlọ́run ní kó rí bẹ́ẹ̀, kò ń ṣàwà. Ṣùgbọ́n eléyìí yìí, tí wọ́n bá ní ká sọ ẹni tá a rí, á sọ ọ́. Tó bá dẹ̀ dìgbà náà, láṣẹ Ọlọ́run ọba bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí tiẹ̀ yìí tá a réwu pé a réwu fún bàbá wa, pírẹ́sidẹ̀ntì wa o, pé ọ̀tá wọn ṣubú o lórí ìjọba yẹn o, kò àdúrà wa ọ̀ká ń bí o, a gbìyànjú àgbàmọ́kà lọ. Ẹ̀yin náà ń pè wá gbogbo ibi tá a dé, ẹ̀yin náà ń pè wá. Gbà mí sáfíìsì ò ní lọ, ẹ pè wá. Èmi, àwọn ọmọ ajágbe ọlọ́mọdá, gbogbo wọn kún mi ní Mọ́kà níjọ́ tá a parí àdúrà ọjọ́ 7. Níjọ́ yẹn náà bàbá ṣubú pẹ̀lú nínú ọkọ̀ l'Ábùjá tó ń ṣe kínní ọdún nílé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run bá wa kó wọn yọ. Sáwà aládùúà náà gbà. Ṣé wọn là fẹ́ràn orílẹ̀-èdè yìí ni? A fẹ́ràn rẹ̀, agbèrú. Ṣùgbọ́n tó kù ni pé a sì jẹ nǹkan kan bẹ́ẹ̀. Kì í sì ṣe pé wọn ò mọ̀ wá, ṣùgbọ́n a jẹ nǹkan kan. Ààwẹ̀ lóde yìí, ààrẹ nìkan kan fún wa nǹkan kan, ṣùgbọ́n Ọlọ́run tí ń fún wa ò fi wá lẹ̀. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n wọ́n ṣe ààbò káwọn èèyàn ó róko lọ. Wọ́n ní ọmọ àgbẹ̀ ò ní tí ó tà ní ò lówó lọ́wọ́. Yèyé oge, ọmọ àgbẹ̀ ò ní tí ó tà ní ò lówó lọ́wọ́. Bàbá orí lowó tọkà, ó sì fi rẹ̀sùn funfun. Àwọn eléyìí yóò ṣe kírísítẹ́nì ni wọ́n ń jí gbé, kì í ṣe mùsùlùmí wọ́n ń jí gbé. Ẹni wọ́n bá rí ni wọ́n ń jí gbé. Tó ń dùn mí nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọnù, wọ́n máa ń sọ pé Fúlàní ni o, Haúsá ni o, Yíbò ni o. Ṣé bó lórí àwọn tó gbádùn à ń jínigbé jù tí wọ́n mú níjọ́sí, ṣé bọ́mọ Yíbò ni? Kí ni orúkọ rẹ̀?
Evans.
Evans àbí kí náà ń pè ó ní wọ́n lọ gbàrà wọ̀ nínú à ń jínigbé jù. Ṣé bọ́mọ Yíbò ni? Sọ́mọ Fúlàní ni? Ok, Fúlàní Fúlàní tí wọ́n ń pariwo ẹ̀ yìí náà, ṣé tí Fúlàní ò bá da màálù, ṣé àwọn ò rí màálù jẹ? Wọ́n á rí màálù fi ṣènáwó. Gbogbo bíi kárà tí wọ́n ń dálẹ̀ káàkiri káàkiri, ṣé báwọn ìjọba náà wọ́n ń gbowó ni wọ́n ń já tíkẹ́ẹ̀tì ni wọ́n ń já gbogbo ẹ̀ ń bẹ̀, ṣé báwọn náà ń jèrè lára àwọn Fúlàní yìí? Tíjọba bá kúkú ṣe ibi tí wọ́n máa kó ọgbà màálù sí, tí wọ́n máa ti ṣe, ṣé bílẹ̀ nílẹ̀ Ọlọ́run sáà níjọba ò lè ṣe é ni. Wọ́n yà sọ́rọ̀ mẹ̀kúnnù o, wọ́n yà sọ́rọ̀ mẹ̀kúnnù. Ọba tó jẹ́ tìlú tòrò, orúkọ rẹ̀ ò ní parẹ́. Ọba tó sì jẹ́ tìlú tú, orúkọ rẹ̀ ò ní parẹ́. Ṣùgbọ́n láyé tí Yorùbá yìí, Ọlọ́run ní jó tú.
Àmín.
Tí Yorùbá bá kú òun bẹ̀ tán náà, Ọlọ́run ní jó bàjẹ́.
Àmín.
Ọlọ́run má jẹ́ ayé wọ́n bàjẹ́.
Àmín.
Ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn. Announcement èmi ni wọ́n fẹ́ máa gbọ́, wọ́n fẹ́ máa gbọ́ àwọn àsọtẹ́lẹ̀ mi.
Òun náà nìkan ni wọ́n fẹ́ràn mi fún, kò sí nǹkan kan pé àà tí n bá ti sọ kódò sáwọn ọmọ ńlá, ó ti yíbò, ó ti gbogbo ẹ̀ níbi ànọ́ọ̀sì. Tí n bá ti sọ pé ẹni báyìí ni mo rí yìí, gbogbo wọn ti tẹ̀lé. Ọjọ́ yìí sì ti pẹ́ tá a ti wà ń bẹ̀, Ọlọ́run ò sì já wa kulẹ̀. Èyí tí ó tún jẹ́ bẹ́ẹ̀ náà á tún sọ, ṣùgbọ́n nísìnyí àwọn tálíkà ń ṣépè, àwọn tí ò jẹun ń ṣépè. Àwẹ̀ ló dé yìí, kò sí ní tí kálukú rí tí ó fi gbà àwẹ̀. Ìjọba, ẹ bá wa lọ́wọ́ sí, ẹ bá wa múra sí, ẹ ń ṣe é, ṣùgbọ́n kéètò a ti fara mọ́ iye owó epo. A sọ̀rọ̀ lórí owó epo mọ́, ìyá ti mọ́ wa láńbẹ̀. Ṣe bẹ́ẹ̀ ni ọba rọ́kọ̀ gbé jáde ni, ẹni mọ́tò rẹ̀ bàjẹ́ yèyé oge, àtẹni ẹsẹ̀ rẹ̀ bàjẹ́, ta ni nǹkan bá jù?
A ní ẹsẹ̀ rẹ̀ bàjẹ́ ni.
Ọlọ́mọ bẹ̀sẹ̀ wa jẹ́.
Àmín.
Ẹni tí ọ̀rọ̀ kọ̀ gbé jáde pẹ̀lú ẹni tó rẹ́sẹ̀ gbé jáde, ta ló ṣoríire jù?
Ẹni tó rẹ́sẹ̀ gbé jáde.
Ẹni ọ̀rẹ́sẹ̀ gbé jáde ní àṣẹ ti dúpẹ́. Ṣé bá ń rẹ́sẹ̀ gbé jáde? Ọlọ́run dákun má gbẹ̀sẹ̀ lọ́wọ́ wa.
Àmín.
Wọ́n gbà láàfíà lára gbogbo wa.
Àmín.
Ọlọ́run má nà wá lọ́pàá sáré ké.
Àmín.
Ìjọ mẹ́jọ.
Àmín. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá àlùbáríkà yẹn, wọ́n ní ó dijọ́ mẹ́jọ. Àsọtẹ́lẹ̀ ó ń bọ̀, ó dijọ́ mẹ́jọ. Ire. Ẹ kàn sí bàbá àlùbáríkà ní Ìgbòdú fún èyíkéyìí nǹkan tí ẹ bá fẹ́ béèrè, fẹ́ wòràwọ̀ ni o, fẹ́ dáwọ́lé nǹkan ni o, ó wà nírìn àjò ni o. Kàn sí bàbá àlùbáríkà ní Ìgbòdú. Bí tó bá ti ń bọ̀ dé Kòdó Gàrí tó lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Ìgbòdú junction, wà á ti rí signboard, tàbí kó pé 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.
FM. Owutu FM. Ètò tó gbójú owó. Ní gbogbo Nàìjíríà. Ní gbogbo Nàìjíríà. Owutu FM. Ètò tó gbójú owó. Òwútú ni ẹ máa gbọ́. Òwútú ni ẹ máa wò. Òwútú ni ẹ máa wò. Òwútú ni ẹ máa wò. Ìkòròdú ni wọ́n wà. Ìkòròdú ni wọ́n wà. Ẹ máa wò, ẹ máa wò. Àtọmọ kékeré àtàgbàlagbà. Ẹ máa wò, ẹ máa wò. Owutu FM. Ẹ máa gbọ́. Owutu FM. Ẹ máa wò, ẹ máa gbọ́. Ètò tó ta lẹ́nu. Ètò tó ta lẹ́nu. Òwútú, Òwútú. Òwútú, Òwútú.
For watching. Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.